Ìjà tuntun ó mà tún ti ń bọ̀ láàrin ìjọba àpapọ̀ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọkùnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀, ìyún Alhaji Aliko Dangote, lórí ilé ìfọpo ìyún refinery tí Alhaji Aliko Dangote tó ṣẹ̀ṣẹ̀ kọ́ sí ìlú Èkó, èyí tó ṣẹ̀ṣẹ̀ fọ epo pẹntiróòlù fún ìgbà àkọ́kọ́, tó sì jẹ́ pé òun ní gbogbo ọ̀pọ̀ ọmọ Nàìjíríà iná gbọ́kànlé tí wọ́n ń retí báyìí. Ẹ rántí pé látìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti yọ owó ìrànwọ́ epo ìtàn pè ní subsidy lórí pẹtiróòlù ní kété tó gbàjọba lọ́dún tó kọjá, ìní ìnira ebi ọ̀wọ́n gógó ló ti gba Nàìjíríà, tó sì tún jẹ́ wípé ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí tí wọ́n tó fowó kún owó epo, ìní ìnira tún wá kọjá bẹ́ẹ̀ lára àwọn ọmọ Nàìjíríà, tó sì jẹ́ pé ilé ìfọpo Dangote ìlọ́pọ̀ ọmọ Nàìjíríà ń dúró de pé tó bá tiẹ̀ ṣiṣẹ́, owó epo yóò wálẹ̀, ìnira yóò sì dínkù. Ní báyìí, lẹ́yìn tí Dangote tó ti kéde pé epo pẹntiróòlù ti wà ńlẹ̀, àwọn ti fọ́ tán, níṣẹ́ ló máa jẹ́ kàyéfì ìpè ìjọba Nàìjíríà nípasẹ̀ àjọ elépo rọ̀bì NNPC Limited wọn kò tí ì gbé epo lọ́dọ̀ Dangote o. Ǹjẹ́ kí ló wá ń fa wàhálà? Níṣẹ́ ni wọ́n mà ní wọ́n sì ń jíròrò lórí iye owó tí Dangote yóò ta àwọn owó epo náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lọ́dọ̀ àwọn ìjọba, wọ́n rí i pé Dangote ó fẹ́ lo àǹfààní pé òun nìkan ló fẹ́ máa tepo fún Nàìjíríà láti fowó kún owó epo ẹ̀. Eléyìí náà mà ní kò tí ì tẹ́ ìjọba lọ́rùn, tí wọ́n sì ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná ń dúró dè kó dé láti orílẹ̀-èdè China láti wá sọ̀rọ̀ lórí iye tí Dangote tó gbọ́dọ̀ ta epo ẹ̀ àti iye tí ìjọba Nàìjíríà yóò lè rà á àti iye táwọn ọmọ Nàìjíríà táwọn náà yóò máa rà á látọwọ́ àjọ NNPC Limited. Ìjà tí wọ́n wá ló ń bọ̀ láàrin Dangote àti Tinubu àti ìjọba àpapọ̀ òní bí wọ́n ṣe ní Dangote ń sọ pé òun ò ní ta ọjà tí kò ní mú èrè wọlé fún òun, nítorí pé òbítíbitì owó tó lé ní tírílíọ̀nù 6 náírà ni òun fi gbé ilé ìfọpo náà sílẹ̀, kò sì ní dáa kóun máa ṣe nǹkan tí ò ní pé òun nítorí pé òun fẹ́ tán ìnira àwọn ọmọ Nàìjíríà. Eléyìí la gbọ́ pé ó ṣeé ṣe kó tó fa ìjà láàrin Dangote àti Tinubu, ṣùgbọ́n tá a gbọ́ pé wọ́n ní Tinubu náà ti ń wò pé kí àwọn aráàlú má bàa tún máa ṣépè fún ìjọba ẹ̀, bó bá ti burú jù tí owó epo Dangote tó fẹ́ wọn kọjá sísọ, yóò máa san owó ìyún sọ́bsidì lábẹ́lẹ̀ fún Dangote láti lè jẹ́ kí owó epo kó sì wálẹ̀ ní.